Ó ń béèrè ẹ̀tọ́ rẹ̀ àti ẹ̀tọ́ àwọn èèyàn rẹ̀. Fine, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ arrest rẹ̀, ẹ fẹ́ kófin ó ṣiṣẹ́ lórí rẹ̀, ṣé ìlànà tó fi ń là kalẹ̀ láti arrest irú ẹni tí bá ń béèrè ẹ̀tọ́ rẹ̀ lẹ́tọ̀ yẹn? Sófin ní kẹ́ ẹ lọ arrest èèyàn lóru? Tófin bá wá ní kẹ́ ẹ lọ arrest rẹ̀ lóru, sófin ní kẹ́ ẹ bà property rẹ̀ jẹ́? Sófin ní kẹ́ ẹ pa èèyàn, kẹ́ ẹ pa àwọn tí ń bẹ lójú oorun? Sófin ní kẹ́ ẹ yọ CCTV camera tí ń bẹ nílé ẹni tẹ́ fẹ́ lọ arrest lọ? Sófin ní kẹ́yìn gẹ́gẹ́ wọ́n má lo body camera lọ? Sófin ní kẹ́ ẹ má present òkú tẹ́ ẹ pa, àwọn èèyàn tẹ́ ẹ pa nígbà tẹ́ ẹ ń ṣe presentation àwọn property tẹ́ ẹ kó níbẹ̀? Ẹ là wá lọ́yẹ̀, ẹ̀yin amòfin àgbáyé, ẹ̀yin onímọ̀ àgbáyé. Ìfi ọwọ́ ọlá gbani lójú leléyìí. Ẹ̀yin ìjọba wa, ẹ jáwọ́, ẹ jáwọ́ nínú àbòsí ṣíṣe, ẹ jáwọ́ nínú àìṣedéédéé ṣíṣe, ẹ jáwọ́ nínú ká má ṣe dáadáa sí àwọn mẹ̀kúnnù. Ẹ jáwọ́ nínú ká má ṣe dáadáa sí mẹ̀kúnnù. Ṣé kéèyàn ó béèrè ẹ̀tọ́ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni? Ìjìyàwó ní ń bẹ fún kéèyàn máa béèrè freedom, kó máa béèrè ẹ̀tọ́ lábẹ́ òfin? Ìjìyàwó ní ń bẹ fún? Ìjìyàwó ní ń bẹ fúnrú nǹkan yẹn? Penalty wo ní ń bẹ fẹ́ntì ń béèrè ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin? Ẹ̀yin amòfin orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jáde, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin amòfin àgbáyé, ẹ jáde, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìjìyàwó ní ń bẹ fẹ́ni tó ń béèrè ẹ̀tọ́ rẹ̀? Ìjìyàwó ní ń bẹ fẹ́ni tó ń béèrè freedom lọ́dọ̀ ìjọba? Sẹ́rùn tí wọ́n ṣe yìí ó ní due processing? Ah ah. Ẹ wá ẹ declare ẹni tí kìí ṣe criminal, ẹ declare rẹ̀ as criminal. Ọlọ́run ọba o. Àwọn criminal, àwọn bandits, ẹ sì ń ṣe meeting pẹ̀lú wọn, ẹ declare àwọn as criminal. Ẹ ń empower bandits, ẹ ń kó wọn sí sọ́jà pé ká wá máa darapọ̀, káwọn bandits, àwọn terrorists, kí wọ́n wá máa darapọ̀ mọ́ sọ́jà. Ẹ ń empower wọn, ẹ ń encourage bandits, ẹ ń ṣe meeting pẹ̀lú wọn. Kí lọ́bọ̀ fi sorí tí náà kí o ṣe? Gbogbo ẹni tó bá jẹ́ Yorùbá, tọpọlọ rẹ̀ bá pé, torí ẹ̀ bá pé dáadáa, yóò ronú lórí ọ̀rọ̀ yìí. Àáfàá ní Gumi, ó ń solicit fáwọn bandits, ó ń bá wọn sọ̀rọ̀, ó jẹ́ intermediary, agbẹnusọ láàrin àwọn criminal, àwọn terrorist àtijọba. Àáfàá ni. Bẹ́ẹ̀ làwa náà já àáfàá tá a jẹ́ intermediary láàrin àwọn tí wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn tán jẹ́ nire àtijọba. Ntọ́ bá yẹ ká bá wọn tán béèrè ẹ̀tọ́ wọn sọ, á bá wọn sọ. Ntọ́ bá yẹ ká bá ìjọba sọ, á bá sọ. Ìgbésẹ̀ gbogbo ẹ̀yin ìjọba wa, ìgbésẹ̀ tẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí ò dáa o, kì í ṣe ìgbésẹ̀ tó dáa o. Ọlọ́run ọ̀pá yín láṣẹ ẹrú eléyìí o. Ọlọ́run ọ̀pá yín láṣẹ. Inú mi sì dùn. Ẹni tó jẹ́ ààrẹ wa tí ń bẹ lórí rẹ̀ báyìí, mùsùlùmí ni, ó mọ̀ nípa ìmọ̀ ka Kùránì dáadáa. President Buhari, mùsùlùmí ni wọ́n. Wọ́n ń ka Kùránì dáadáa, wọ́n máa túmọ̀ Kùránì, wọ́n máa ń kà wọ́n lọ lé kéwú. Iná láàyè amúrúbìlì adìlì tọ́lọ́run sọnù Àlùkùránì. President Buhari, I will like if you can check the Quran, Surah Nahl, verse 90. President Buhari, I will like if you can check the Quran, Surah Nahl, verse 90. Please, I will like if you can read it and translate it for yourself. If you can read it and translate it You have to know the meaning of this ayah, the president of this country. You need to know the meaning of this ayah. Inna Allaha ya'muru bil adli wal ihsan. I'm using this medium to implore our president Buhari to read. I know very well you know how to read Quran and you know the meaning of Quran. I'm speaking English just purposely to understand my language, to know what I'm saying. I'm directing my word to President Buhari to go and look vividly to Surah An-Nahl, verse 90. Verse 90. Allah says, Inna Allaha ya'muru bil adli wal ihsan. Inna Allaha ya'muru bil adli wal ihsan. Allah subhanahu wa ta'ala order you, order us to do good with people. Allah order us to do good to the people and not be a biased president and not be a biased ministers and not be a biased governors, because Allah doesn't like people who bias. Allah doesn't like biased people. Allah doesn't like biased presidents. Allah doesn't like biased governors. Torí ìdí eléyìí, ìgbésẹ̀ tí àwọn tí wọ́n lọ sínú ilé olóyè tí wọ́n gbé kìí ṣe ìgbésẹ̀ tó dáa o, kìí ṣe ìgbésẹ̀ tó dáa o, kìí ṣe ìgbésẹ̀ tó dáa o. Ìwà tí wọ́n hù kìí ṣe ìwà tó dáa o, kìí ṣe ìwà tó dáa o. Ẹ lo body camera lọ, CCTV camera tí tó ń bẹ nínú ilé yẹn ẹ tó yọ lọ. Kí ni reason tán fi yọ lọ? Kí ni reason tán fi yọ CCTV camera yẹn lọ? Kí ni reason tán fi present òkú tí wọ́n gbé tí wọ́n pa? Kí ni reason tán fi present rẹ̀? A rọ ààrẹ orílẹ̀-èdè wa kí wọ́n fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí, kí wọ́n fojú sùnùkùn wò ó, kí wọ́n fojú sùnùkùn wò ó, kí wọ́n fojú sùnùkùn wò ó, kí wọ́n má sì wà bá, kí wọ́n má wà bias lórí tí ń bẹ nílẹ̀ yìí, torí pé àwọn tí wọ́n ń clamor, tí wọ́n ń wá Yorùbá Nation, wọ́n á fi ìtàjẹ̀sílẹ̀, wọ́n á fi béèrè rẹ̀ o. Wọ́n á fi ìdá wàhálà lẹ́sílẹ̀, wọ́n á fi béèrè rẹ̀ o. Gbogbo state ni wọ́n ti lọ sí rally o, wọ́n á fa wàhálà o, wọ́n á bá èèyàn jà o, wọ́n á pa èèyàn o, wọ́n á bọ́lọ́pàá jà o, wọ́n á bá sọ́jà jà o, wọ́n á bá dúkìá aráàlú jẹ́ o. Wọ́n ń béèrè ẹ̀tọ́, oníkálukú ń béèrè ẹ̀tọ́ rẹ̀ pẹ̀lú ọ̀nà tó bá òfin mu ni. Kí ló dé tó wá já sí pé ọ̀nà tí ò bá òfin mu ni wọ́n fẹ́ fi arrest wọn? Kí ló dé tó jẹ́ pé ọ̀nà tí ò bá òfin mu ni wọ́n fi ń pa àwọn èèyàn wa? Ẹ jẹ́ á gbé eléyìí yẹ̀wò dáadáa o. Ẹ jẹ́ á gbé eléyìí yẹ̀wò dáadáa o. Gbogbo ẹ̀yin aṣáájú nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ̀yin governors nílẹ̀ Yorùbá, Ìdójútì ńlá leléyìí jẹ́ fún yín tẹ́ ẹ̀ bá tètè dìde lórí ọ̀rọ̀ yìí o. Ìdójútì ńlá ni o. Ìdójútì ńlá ló jẹ́ fún yín o. Ìdójútì ńlá ni o. Tẹ́lẹ̀ yìí bá fi lọ tọ́ lọ bẹ́ẹ̀, ìdójútì ńlá ni o. Mo wá fẹ́ kó dá yín lójú, kì í solóyè Sunday Igboho nìkan, ẹni torí rẹ̀ bá pé, tí làákàyè rẹ̀ bá pé, kì í solóyè Sunday Igboho nìkan náà ń bájà pẹ̀lú ń tó ṣẹlẹ̀ yìí o. Kì í solóyè Sunday Igboho nìkan náà ń bájà pẹ̀lú ń tó ṣẹlẹ̀ yìí o. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ń bájà o. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n fi nǹkan ṣe o. Àwọn ò ní sọ jù báyìí lọ o. Ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé, tẹ́ ẹ bá gbé, ẹ gbé lórí ilẹ̀ Yorùbá àtọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni o. Tẹ́ ẹ bá wá gbé ìgbésẹ̀ kankan, àwọn ò ní sọ nǹkan kan lórí atẹ́gùn jù báyìí lọ. Ntọ́ máa padà tún fẹ́ bí lọ́jọ́ ọ̀la yóò kọjá eléyìí. Àfi kẹ́ ẹ gbégbèsè, kẹ́ ẹ bá ààrẹ wa sọ̀rọ̀, kẹ́ ẹ gbégbèsè àlàáfíà lórí bí déédéé ó ṣe wà, tí dáadáa ó sì wà láàrin mẹ̀kúnnù àtijọba, tó jẹ́ pé gbogbo ẹni tí bá ń béèrè ẹ̀tọ́ rẹ̀, wọn à ní máa fa burú kàn wọ́n. Kí la ṣe fún wa ní South West? Kí lẹ̀ṣẹ̀ wa ní South West? Kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn ọ̀dọ́ wa ṣẹ̀ ní South West? Kí ni ẹ̀ṣẹ̀ olóyè gangan? Wọ́n ló níbọn ńlé, ọlá ammunition ńlé. Ṣé ẹ ti invite rẹ̀ pé ẹ fẹ́ rí kó yọjú? Tẹ́ ẹ bá wá invite ẹ̀ tí ó bá yọjú, search warrant sọ́nà tí ẹ máa wá gbà àwọn tí wọ́n wá, ẹ̀mí ni wọ́n lé wá o, ẹ̀mí náà bá wá o. Tí ó bá jẹ́mi ni wọ́n bá wá, wọn à ní pààyàn méjì o. Wọ́n pa pa pa, wọ́n tún pa olóńgbò. Wọ́n pa pa pa, wọ́n pààyàn, wọ́n tún polóńgbò, wọ́n tún pa olóńgbò. Téèyàn bá sẹ̀yìn, sólóńgbò náà tún sẹ̀yìn ni? Ṣé olóńgbò tún sẹ̀yìn ni? Tó bá jẹ́ àti ẹ̀gbọ́ àgbọ́, tẹ́ ẹ bá sọ pé olóyè Sunday Igboho àti gbogbo àwọn agitators ní tí wọ́n ń ṣe ń bí yín nínú, olóńgbò náà ti tó ń bẹ níbẹ̀ tẹ́ ẹ tún pa, sóun náà tún sẹ̀yìn ni? Sólóńgbò sẹ̀yìn ni tẹ́ ẹ tún pa olóńgbò? Ẹ̀mí èèyàn, ẹ̀mí èèyàn, ẹ̀mí ẹranko, ẹ̀mí èèyàn kò wá jọ yín lójú. Sáwọn tẹ́mí èèyàn ọjọ́ lójú lẹ̀mí ẹranko wà jọ lójú. Inna Allaha ya'muru bil adli wal ihsani. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ já ṣáájú nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ já ṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run bá pàṣẹ fún yín. Yìí sọ̀rọ̀ mi, Ọlọ́run ní bá yín sọ̀rọ̀. Bìlì adìlì, ẹ ṣe déédéé. Kò sí déédéé lórílẹ̀‐èdè yìí o. Ẹ ṣe déédéé o. Kò sí déédéé lórílẹ̀‐èdè yìí o. Ẹ ṣe déédéé o. Wálé ìhìzánì, ẹ ṣe dáadáa o. Kò sí dáadáa lórílẹ̀‐èdè o. Ẹ ṣe dáadáa o. Wà á sì tú, Ọlọ́run ní ẹ ṣe dọ́gbadọ́gba. Ẹ ṣe dọ́gbadọ́gba láàrin àwọn mẹ̀kúnnù àtolówó. Ẹ ṣe dọ́gbadọ́gba láàrin àwọn tẹ́ ń darí wọn. Ẹ ṣe dọ́gbadọ́gba o. Ẹ ṣe déédéé o. Ẹ ṣe dáadáa o.
Torí pé inna Allaha yuhibbul muqsitina, Ọlọ́run mà fẹ́ràn ẹni tí bá ń ṣe déédéé, tí ń ṣe dọ́gbadọ́gba o. Ọlọ́run fẹ́ràn ẹni tí bá ń ṣe déédéé, tí ń ṣe dọ́gbadọ́gba o. Nígbà tẹ́ ẹ̀ ṣe déédéé, ẹ̀ sì dọ́gba, àwọn èèyàn ló jẹ́ káwọn èèyàn máa béèrè ẹ̀tọ́ wọn, ló jẹ́ káwọn èèyàn máa request fún tán mọ̀ pé ó máa fẹ́ fún àwọn, ló jẹ́ ká máa béèrè, ló jẹ́ ká máa béèrè tó máa fẹ́ fọ́ wa. Àìṣe déédéé, àìṣe dáadáa, àìṣe déédéé yìí lọ́fàá. Tẹ́ ẹ bá ṣe déédéé ni àwọn èèyàn ní béèrè, wọn à ní béèrè, wọn à ní béèrè Yorùbá Nation. Tí déédéé bá ń bẹ ni àwọn èèyàn ní béèrè, wọn à ní béèrè Biafra Nation. Ṣùgbọ́n ìgbà tí ò sí déédéé, tí ò sí dáadáa, ọrọ̀ ajé orílẹ̀-èdè ẹ̀ pín déédéé, iṣẹ́ tí ń bẹ lórílẹ̀-èdè ẹ̀ pín déédéé, owó tí ń bẹ lórílẹ̀-èdè ẹ̀ pín déédéé, búrùjí orílẹ̀-èdè ẹ̀ pín déédéé. Ẹ wá ní káwọn èèyàn má request kán má béèrè ẹ̀tọ́ wọn. Ẹ wá ní káwọn Yorùbá wọn má béèrè Yorùbá Nation. Ẹ ní káwọn Biafra wọn má béèrè Biafra Nation. Nígbà tí ó bá ti sí déédéé, ibi tí ó bá ti sí déédéé, àwùjọ tí ó bá ti sí déédéé yìí máa tú ni. Ẹgbẹ́ tá a bá dá sílẹ̀ tí ó bá ti sí déédéé nínú ẹgbẹ́ yẹn, yóò padà tú ni. Táwọn kan bá ti yin àwọn kan jẹ, táwọn olóyè ẹgbẹ́ bá ti yin àwọn ọmọ ẹgbẹ́ jẹ, àwọn ọmọ ẹgbẹ́ ọ̀yarí, yóò padà tú kẹ́yìn, ó máa padà tú kẹ́yìn ni. Ó máa padà tú kẹ́yìn ni. Torí ìdí eléyìí, ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ ń tó ṣẹlẹ̀ nílé Olóyè Sunday Igboho, ẹ̀yin náà ẹ lọ múra àbínú Ọlọ́run o. Ẹ lọ múra àbínú Ọlọ́run o. Ọlọ́run máa bínú o. Ẹ lọ múra àbínú Ọlọ́run o. Ọlọ́run máa bínú o. Ẹ wá ń lé bẹ́ẹ̀lì ẹni tí kìí ṣe kírímínà gẹ́gẹ́ bí kírímínà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ aburú yìí, ẹ lọ múra àbínú Ọlọ́run. Ọlọ́run máa bínú. Torí pé Ọlọ́run ọba la yuhibbul muqsitina, kò fẹ́ràn ẹni tí kìí bá ṣe dọ́gbadọ́gba. Ọlọ́run ò fẹ́ràn kéèyàn máa ṣàbòsí. Ìwà àbòsí lélẹ́yìí o. Ìwà àbòsí lélẹ́yìí o. Olóyè Sunday Igboho kìí ṣe kírímínà o. Olóyè Sunday Igboho kìí ṣe kírímínà, kìí ṣe kírímínà. Ẹ má pè é ní kírímínà, kìí ṣe kírímínà. Gbogbo àwa tí inú wa ń dùn lórí ń tó ṣẹlẹ̀ yìí, a kí yín púpọ̀. Ẹ̀yin tí inú yín ń dùn lórí ń tó ṣẹlẹ̀ yìí, a kí yín o, a kí yín, a kí yín, a kí yín. Ẹ̀yin tẹ́ ẹ sì bánújẹ́ lórí ń tó ṣẹlẹ̀ yìí, a kí yín, a kí yín, a kí yín. Méjèèjì ló lẹ́san, méjèèjì òun ló lẹ́san. Ṣùgbọ́n èmi mà pé ẹni rí ò ní kú sípò kà láíláí, láyéláyé, láyéláyé, láíláí. Olóyè Sunday Igboho ti ń gbìn nù, ó ti ń gbìn, ó ti ń gbìn fáwọn ọmọ rẹ̀. Ìwọ náà, gbogbo tí ìwọ náà bá ń ṣe, ìwọ náà máa rò. Gbogbo tí ìwọ náà bá ń ṣe, ìwọ náà ti ń kọ́lẹ̀. Ọmọ rẹ, ọmọ Olóyè Sunday Igboho, táwọn méjèèjì bá jọ dá àyè kan, tán bá àdírẹ́sì ara wọn, tán bá sọ bí tán ti wá, tán ti sọ bàbá wọn, ayé ó judge láàrin àwọn méjèèjì. Ayé máa judge láàrin àwọn méjèèjì.
Ìwà tó bá tọ́ láti wù sáwọn méjèèjì, ayé òwù sí wọn. Oníkálukú ti ń kọ̀tàn. Oníkálukú ti ń kọ̀tàn. A máa pé gbogbo akọ́la ní làákàyè. Bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn. Gbogbo akọ́la ní làákàyè o, wàláì, gbogbo akọ́la ní làákàyè. Gbogbo ẹni tó bá ní làákàyè yóò mọ̀ pé ń tó ṣẹlẹ̀ yìí, yóò mọ̀ pé ń tó ṣẹlẹ̀ yìí, wàláì, kì í ṣaburú o lọ́dọ̀ ti tèmi o. Ń tó ṣẹlẹ̀ yìí kì í ṣaburú, kì í ṣe aburú. Gbogbo nǹkan tí èèyàn bá ti gbé dání ló máa ní challenges. Challenges kéèyàn jẹ́ olólùfẹ́ ìlú rẹ̀ ló ṣẹlẹ̀ lóye Sunday Igboho yìí, ńlọ́ṣẹlẹ̀ sí wa yìí. Challenges kéèyàn fẹ́ràn ìlú rẹ̀, challenges kéèyàn fẹ́ gba freedom. Ṣe é ṣe bí freedom ń tọrọ rùn ni? Kéèyàn fẹ́ gba òmìnira kì í ṣe ń tọrọ rùn, òmìnira ò rọrùn. Kéèyàn fẹ́ gba freedom, kéèyàn fẹ́ kú olóko ẹrú, ṣe é ṣe bọ́ rọrùn ni? Kì í ṣe ń tọrọ rùn, kì í ṣe ń tọrọ rùn. So nínú challenges tí ọmọ àwa nínú rẹ̀ náà lélẹ̀ lọ́wọ́ yìí, ó sì wà ní yọ́ lọ, ọ wá ní yọ́ lọ. Eléyìí kì í ṣe pé bóyá olóyè Sunday ò ṣubú, kò gbé ṣubú. Kódà kọjá pé wọ́n arrest olóyè Sunday Igboho gan, wọ́n sọ pé kò ní bọ́m̀bẹ̀ ni. Ẹ máa yọ ọdún tí bàbá wa yìí, Mandela, ẹ máa yọ ọdún tí Mandela lò nínú ẹ̀wọ̀n ni, lórí pé ń béèrè ẹ̀tọ́ rẹ̀ àtẹ̀tọ́ àwọn aráàlú rẹ̀. Láì bá ní history Africa kò lè pè tá a bá tí ì dákọ Mandela sínú rẹ̀. Ẹ máa yọ ọdún tí Mandela lò nínú ẹ̀wọ̀n ni. Àwọn ọ̀tá Mandela nígbà yẹn tí wọ́n mọ̀ kí rẹ̀, àṣejù rẹ̀ ti pọ̀ jù tó nìkan ni. Ṣé ẹ gbókò àwọn ọ̀tá Mandela mọ́lẹ̀ ni? Sókọ Mandela, Mandela ti kú, ó kọ rí ọmọ kú. Mandela mà ti kú, ó kọ rí ọmọ kú. Àwọn ọ̀tá Mandela nígbà yẹn tí wọ́n mọ̀ kí rẹ̀ kọ̀ wá tán bí wọ́n ti ń wá, wọ́n ti gbé ẹlẹ́wọ̀n ni, ó ti wà nú ẹ̀wọ̀n tán fi ń ṣe yẹ̀yẹ́. Sókọ wọn sẹ́kùn tiwọn, ó kọ wọn ò lè ṣẹ́kù, ó kọ ẹlẹ́gàn ò lè ṣẹ́kù láìláì. Àwọn tí wọ́n gan ànábì náà lọ́jọ́ kìíní àná pé ọmọ ànábì kú, ọmọ rẹ̀ kú kọ̀ lẹ́yìn kọ̀ lẹ́yìn, sókọ tiwọn náà ṣẹ́kù dèní. Sókọ ànábì Muhammad ṣẹ́kù dèní sallallahu alaihi wasallam. A lè gbàgbé Mandela láíláí. Ẹ wá dúró ọjọ́ tó lò nú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ náà ni olóyè Sunday Igboho nílẹ̀ Yorùbá lẹ́ni o. Ọlọ́run jẹ́ mẹ́rẹ̀ ògùn, Ọlọ́run má fi kú tọ́yàwó pa. Ó ń bẹ ní tẹ́mi rẹ̀ bá tún gùn. Tí ó bá tún sí mọ́, wàhálà ó kọ rẹ̀ ò lè tán, ó kọ rẹ̀ ti wọ̀ ìwé ìtàn. Ìwọ tó wá ń gẹ̀yàn, ìwé ìtàn wo ló kọ tiẹ̀ wọ̀ o? Ó kọ tiẹ̀ wà nínú ìwé ìtàn àwọn ẹlẹ́gàn, wèrè òpònà, dẹ̀ndẹ̀rìn òpònà. Ó ń gẹn tọ́lọ́ ti fún lóko ẹni tó kọ rẹ̀ ò lè parẹ́ mọ́. Ìwọ wá wà lábẹ́ ẹ̀kọ́ ọmọ gẹ̀yàn, múra sí o. Nínú ibi tó kọ àwọn tí bá máa ń pẹ̀gẹ̀yàn máa wà, ó kọ tiẹ̀ náà wọ bẹ̀. Ṣùgbọ́n Mandela òun náà face challenges. In tó ṣẹlẹ̀ yìí kò jẹ́ ìbànújẹ́ fẹ́mi o, kì í sì.